Àṣírí tú póó. Wọ́n mọ̀ tí ní á padà wọlé ìwé báyìí. Tèmi ti lérò pé yóò tó bí ọdún 2 sí 3 ká tó wọlé padà.
Irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run?
Tí mo ti lérò wípé ń ti kọ́lé ra mọ́tò, kódà ń ti fẹ́yàwó ká tó wọlé padà. Tó jẹ́ pé bá a bá ti wọlé, bàbá Kàmọ́ olówó ńlá náà mọ̀ pè mí léèwé.
Will you keep quiet?
Wọ́n sì ba career ara wọn jẹ́ po. Níbo ni tí wàá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ayé mi lórí ìwé yìí báyìí? Òun là ń gbìyànjú àti kà tí ò wọrí. Nígbà ó jẹ́ pé ń ṣíwò láti bí oṣù 5 tán ti ní á máa lọlé.
Jesus is Lord.
Ẹ gbọ́ ná, bá a bá délé ìwé táwọn lecturer wa ní á submit assignment tán fún wa gbẹ̀yìn ńkọ́? Ha! Mo kú nù o. Àmọ́ ṣá, kì í kúkú ṣèmi nìkan làṣírí rẹ̀ ó tú. Irú ọ̀rẹ́ mi Afọlábí Kúnlé Moses tí gbogbo ayé mọ̀ sí Mindset Photography, tí kàn ń ya fọ́tò kiri látìgbà tán ti ní á máa lọlé, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin iléèwé wa tí wọ́n ti lóyún nígbà kòró yìí, tí wọ́n sì ti lérò wípé àwọn ó ti bímọ dọmọge padà ká tó wọlé ìwé.
Chai.
Ọwọ́ bá yín, àṣírí gbogbo wa ní ó jọ tú.
Apostle will hear of this.
Wọ́n bá sì bí yín dáa kẹ́ ẹ ṣẹ́, ẹ kú dànù gbénú.
Fúnkẹ́.
Ẹ wo gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi pátá, ẹ máa múra lẹ̀ o. A mọ̀ ṣe yẹ̀yẹ́ ara wa bá a bá padà wọlé ìwé o.
Ti ní problem, a ti ní problem, a ti ní problem, èmi àti ẹ ti ní problem. Ó kọ́ rẹ mẹ́ta.